Hello, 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 ẹ̀yin èèyàn mi pàtàkì. Àwọn èèyàn mi tán sẹ́lẹ̀ ń kẹjọ. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Bẹ́ẹ̀ ni, lọ́wọ́ bá ní olórí Mariam agbọ́nù internet. Wọ́n ní olórí Mariam pé babaláwo ẹ̀ máa kú kẹ́ ẹ̀. Pé babaláwo Mariam kú. Wọ́n dẹ̀ ní bàbá yẹn dẹ̀, kì í ṣe babaláwo pé kíní o. Wọ́n ní babaláwo yẹn ó máa lórúkọ, wọn kàn dárúkọ ẹ̀ fún wa. Wọ́n lòun ní babaláwo Mariam. Wọ́n ní babaláwo yẹn, ó gbóná bí ajere. Ó ṣe wá jẹ́ pé gbogbo babaláwo Mariam ló ń kú dànù. Ó di dandan wọ́n máa kú dànù nígbà tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ wọn ò mọ́. Wọ́n máa máa gbọ́, wọ́n, àfi tí ò bá jẹ́ Ọlọ́run yìí náà fẹ́ bá jà. Ẹ ń bọ́ Ọlọ́run jà. A kì í bọ́ Ọlọ́run jà. À ń bọ́ Ọlọ́run jà. Èèwọ̀ ni à ń bọ́ Ọlọ́run jà. Nǹkan tó ń fà tán fi ń páí páí dànù nìyẹn. Ná bá ní last year, wọ́n ní kan kú nínú àwọn babaláwo Mariam last year. Ìyẹn tó gbé ìkòkò, tó gbé oríṣiríṣi lọ sínú, wọ́n sọ wípé ó lọ bá Naomi ní church. Ó lọ pọ̀fọ̀ pọ̀gẹ̀dẹ̀. Ó lọ bá, ó di ìdè tó wá pẹ́ gbàgbé. Ó lọ bá Naomi ní church. Tó bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀. Bí Mariam, bí Naomi ṣe bẹ̀rẹ̀ prayer. Ó dàbí pé wọ́n ń ta káàtì ní. Ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn tẹ́ ẹ bá gbàgbé. Tó gbé lọ, tó bẹ̀rẹ̀, tó bẹ̀rẹ̀, tó bẹ̀rẹ̀. Bó ṣe yí biribiri bí kòkò ṣe fọ́ lọ, bí kòkò yẹn ṣe gbaná lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ó gbaná, ó ju kòkò dànù àfi gbùù ìkòkò babaláwo, ìkòkò tó fi ń pọ̀fọ̀. Wọ́n ló gbaná ní church, tẹ́ ẹ bá gbàgbé, àṣẹ yẹn fún yín gbà yẹn. Ó di bó lọ yá mi, ó di bó lọ yá mi, bó ṣe sá lọ sílé nìyẹn. Bó ṣe délé, lóríṣiríṣi wá bá a, ló ṣubú lulẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀, ló pègèdè, ló ń pègèdè, ló ń yí biribiri, ló ń yí. Wọ́n ní pẹ̀lú ẹ̀, wọ́n ní ibẹ̀ ló kú sí. Ẹ fẹ́ bọ́ Ọlọ́run jà. Wọ́n ní ìdí bó ṣe ń jàporó tó kúrò ní church yẹn, kíní yẹn, bá ìsàn yẹn ṣe bá nìyẹn. Tó sì ké inú sickness, ìjọ́ kejì àbí ìjọ́ kẹta náà sọ wípé ó kú dànù. Ìyẹn tó sọ wípé Mariam ló rán òun. Ó tún di èní yìí, wọ́n sáré lọ bá kábíyèsí o. Wọ́n lọ mọ ọmọọṣẹ́ babaláwo èkejì, ìyẹn babaláwo ẹ̀ yẹn. Ó sáré wá sí ààfin. Bó ṣe sáré wá tó sá korobá korobá. Òun béèrè Mariam, òun béèrè Mariam. Ah, kán bá kán gbà òun o. Mariam o, àwọn ò mọ irú iṣẹ́ tí Mariam ń gbé fún bàbá àwọn, ọ̀gá òun, pé ó ń jàporó, ó ń jàporó, ó ń jàporó, pé ibi tó ti ń ṣiṣẹ́ Mariam ni ló bá bẹ̀rẹ̀ sí ní ìjàporó. Ah, ó dàbí pé wọ́n ní àrá ló sán. Wọ́n ní bẹ́ẹ̀ tí bàbá, pé iṣẹ́ Mariam ló ń ṣe lọ́wọ́ kí àrá tó sán pa. Wọ́n ló yìn jàporó bó ṣe, wọ́n ní before you know it, àfìgbà tó kú dànù. Ìyẹn náà tún kú, ó di méjì. So nǹkan tí ìyẹn ṣe sá wá sáàfin, ìyẹn ọmọọṣẹ́. Wọ́n ní kó wá béèrè pé Naomi o, Naomi báwo? Mariam o, pé iṣẹ́ tó gbé fún bàbá wọn, irú iṣẹ́ wo ni tó pa bàbá wọn dànù. Therefore, wọ́n ní kí wọ́n lọ pe Mariam wá o, pé bàbá tó rán níṣẹ́ ti kú dànù. Wọ́n ní Mariam ti ná pápá bora. Wọ́n ní Mariam ti sá lọ o. Mariam ti ná pápá bora. Bó ṣe gbọ́ báyìí, ó kàn kí mọ́tò mọ́lẹ̀, wọ́n ló sá lọ. Mariam ti sá lọ. Babaláwo ẹ̀kejì ti kú o. Babaláwo tí wọ́n gbójúlé, ó ti ṣeré lọ sápẹ́lẹ́. Bẹ́ẹ̀ ni, oníṣègùn tí wọ́n fẹ̀yìntì, ó ti ṣeré lọ Calabar. Ìwọ ológun o, babaláwo má pa ẹ́, ìwọ ológun, mo lọ lọ́rùn ọba o. Bẹ́ẹ̀ ni, orin bàbá wa Ebenezer, ó máa rí orin yẹn kọ gan. Ah, ṣé ẹ̀ ń rí ilé ayé àbẹ́ẹ̀rẹ̀? A kì í bọ́ Ọlọ́run jà, a kì í bọ́ Ọlọ́run jà, a kì í má kì í bọ́ Ọlọ́run jà. Èèwọ̀ ni.
Èèwọ̀ ni o, a kì í bá Ọlọ́run jà. Ta ló sọ pé òun fẹ́ bá Ọlọ́run jà? Kó tọ̀ ń kó jáde. Ẹ́ ó gbójúgbóyà. Ó ní kí ló ṣubú tẹ̀ ẹ́? Pé ikú ń gbọ̀n ẹ́, ó ló fẹ́ bá Ọlọ́run jà. Ẹ ó máa rí ikú náà he. Wọ́n ló di babaláwo méjì tó ti kú nítorí iṣẹ́kíṣẹ́ tí Mariam gbé fún babaláwo. Ó tán àbò kù. Ẹ fẹ́ bá Ọlọ́run jà. Ẹ ó yá, go on sọ̀hún ni. Pípadàbọ̀ tí Mariam, tí Naomi tó ń padà bọ̀ láàfin, ẹ fi pé òun fún òun nìkan ni. Ọlọ́run máa jókòó tì ní, ó máa jókòó sáàárín méjì inú ààfin. Anybody tó bá ta fèlèfèlè, kọ́ máa lọ, ṣùgbọ́n sọ pé àwọn ò ní lọ, ẹ kàn jókòó. Kàn jókòó. Bóyá nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ náà nìyẹn. Tí kábíyèsí, gbogbo ìta ń sọ pé kábíyèsí ò sọ̀rọ̀, ẹ jẹ́ ìyá fi bàbá oní bàbá lẹ̀, kábíyèsí, ó ti sú bó ṣe wà yẹn. Òun gan wá bí òun ṣe máa, Ọlọ́run ti ń rescue ẹ̀. Ó ti mọ̀ pé without Naomi kò lè dá kan ṣe bẹ́ẹ̀. That is kábíyèsí torí Naomi yẹn, òun ni ẹni tọ́lọ́run rán sí láti lè ṣe rere nínú ààfin. Without that, àwọn ọlọ̀tẹ̀, wọ́n kàn máa gbógun ni. Wọ́n máa gbógun ti kábíyèsí ní ààfin yẹn. But ọpẹ́lọpẹ́ Olúwa Ọlọ́run ìyanu, Ọlọ́run Jésù, Ọlọ́run Naomi, òun ló fẹ́ tẹ̀lé Naomi wá sáàfin láti wá máa ṣiṣẹ́ agbára, iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run rán Naomi. Ó ní nǹkan tí tọ́lọ́run rán Naomi láti wá ṣe láàfin. Torí àwọn onísọkúsọ, wọ́n ní báwo ni kí Naomi, ẹni tó ń ṣiṣẹ́ Ọlọ́run, iṣẹ́ Olúwa, ẹni gba Jésù, kó tún máa gba ẹni tó jẹ́ pé ẹni tó ń sin òrìṣà. Ṣé òun ni Naomi wá fẹ́ sọ pé òun fẹ́ fẹ́? Àwọn òpè. Àtọlọ́run tó dá kábíyèsí, òun ló dá Naomi, òun ló dá gbogbo ohunkóhun tó wà lábẹ́ ọ̀run. Gbogbo nǹkan tó wà lábẹ́ ọ̀run, Ọlọ́run ló dá. Ọlọ́run mọ̀ ọ́n pa ẹ̀. Kò sẹ́ni tó lè béèrè ẹjọ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba mi arínúróde olùmọ̀ràn kan. Ó mọ rírì nǹkan tó fi ní kí Naomi máa bọ̀ ní ààfin. Lórí iṣẹ́ ìránṣẹ́. Ẹ̀yin èèyàn mi, kì í máa ṣe kékeré. Àwọn oníṣẹ́ ibi ẹ máa ṣe nìṣó. Àwọn oníṣẹ́ ìkà ẹ máa ṣe nìṣó. Ẹ ní oníṣẹ́ rere máa ṣe nìṣó. Oníṣẹ́ ògùn kó máa ṣe nìṣó. Àtorí àti ìkà, ìkan ò ní gbé. Ẹ bá mi share, ẹ̀yin èèyàn mi tó ṣẹlẹ̀ ń kẹjọ. Ẹ bá mi subscribe, kẹ́ dẹ̀ bá mi like. Ẹ ṣé gan-an ni. Bẹ́ ṣe ń tẹ́tí sí wa. Ọlọ́run á bá wa, á wò wá o. Nǹkan kan ò ní ṣẹ̀mí wa o. Jésù Kristi, Olúwa wa. Àmín.